Torí ọlá ọmọ òye wọ̀, mi ò tètè mọ àṣebáyìí lọ́dún tó. Torí ọlá ọmọ òye wọ̀, tí bá ní kí n máa sọ díẹ̀ nínú ìtàn ìlú Mọ̀dákẹ́kẹ́, torí tá a bá ń ṣe MC, a gbọ́dọ̀ máa sọ àwọn ìtàn kọ̀ọ̀kan tọrọ̀ mọ́ ìlú kọ̀ọ̀kan nílùú abínibí wa, pàápàá jùlọ Àkọ́ráyèdè tá a fẹ́ ṣe iṣẹ́ ìpín 1985 náà dákọ̀ráyèdè ilẹ̀ ó yà àwọn èèyàn lẹ́nu, àbí? Ó ti pé 40 years báyìí. Ọmọ tó bá bí 40 years kan náwó òkè. Ẹ tó bá ti pé 40 years lójú àgbẹ̀ kan náwó òkè. 40 years, má parọ́ o. Oní keyboard ẹ ti lé 50. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n ti gbó sára. Bt ó ń bẹ ní bòsà nílùú Mọ̀dákẹ́kẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ràn ẹ̀ dáadáa torí ọmọ pé gbajúgbajà ni ọmọ ọmọ ṣe o, torí irú mọ tiẹ̀ ṣe lọ́bẹ̀ ògìrì ọmọ tiẹ̀ ṣe lọ́bẹ̀ ẹ mọ ọmọ ṣe láṣẹ Èdùmàrè. Ẹ jọ onínáwó òní, ẹ jẹ́ ká máa bọ̀. Akọ́láwọlé Aláwọ̀dé lórúkọ mi. Ẹ jọ, ọmọ ni wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń wò mí lórí Facebook. Ṣé ẹ ti rí báyìí? Ẹ̀bùn tí olúkálùkù bá ní, kó ní pé ọmọ lò dáadáa. Ẹ̀bùn ni máa ń sọ èèyàn di pàtàkì láwùjọ. Ìjẹ́sẹ̀ mọ̀ pé ẹ̀bùn yìí gbé mi lọ, ó gbé mi lọ sílùú òyìnbó lórí Facebook náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lè sọ̀rọ̀ jù mí lọ, tó sì jẹ́ wípé ìbẹ̀rù àti àìní akíkanjú tó tó kò ní jẹ́ kó tètè ga. Bàbá keyboardist ẹ̀ mọ̀ bẹ̀rù tí má gbé microphone ní lọ́wọ́ sẹ́ sọ̀rọ̀, torí àwọn ṣe ń fàsìkò yìí kí gbogbo wa. Onílé gogoro, onílé gogoro, èrò bá mi kí Susaina mi, onílé gogoro. Bàbá onínáwó àti ìyàwó wọn, jẹ́ ká máa bọ̀ lójú agbo. Mo fẹ́ sọ documentary tán ìyàwó yín ni. Ọmọ ní alágbà ni wọ́n nílé Jagun Adádó nílùú Mọ̀dákẹ́kẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti máa bèèrè lọ́wọ́ Mọ̀dákẹ́kẹ́ pé mo lè Jagun Adádó wà kọ̀ mọ́. Ẹ dákun, níbo Jagun Adádó wà? Ẹ níbo ọ wà níbẹ̀ o? Ó ti ẹ̀dá báyẹn. Ẹ jẹ́ kí gbogbo ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ tó bá mọ ẹ sọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́, ẹ jẹ́ ká dìde sókè, ẹ jẹ́ ká kọ anthem ìlú wa, anthem ìlú Mọ̀dákẹ́kẹ́, Mọ̀dákẹ́kẹ́. Ẹ jẹ́ ká dìde sókè, ẹ jẹ́ ká respect Àkọ̀ráyè. Ṣé ẹ mọ̀ pé ọmọ ogun tẹ̀lúdó ni wá? Àwọn èèyàn máa ń ṣe mistake, wọ́n á ní ọmọ ogun tẹ̀lúdó, ọmọ ògún tẹ̀lúdó. Èwo ni èwo ló correct? Ọmọ ogun tẹ̀lúdó ló correct ni àbọ̀ ọmọ ògún tẹ̀lúdó? Èwo ló correct?
Ògún àtogun méjèèjì náà ló bára wọn mu.
Ọyẹ, ẹ jẹ́ ká dìde. Ẹ dákun, with due respect, ẹ jẹ́ ká kọ anthem ìlú Mọ̀dákẹ́kẹ́, ká fi ọ̀nà ìlú Mọ̀dákẹ́kẹ́. Àkùkù níbòmí tá ń lọ, àbí? Mo máa ń sọ kinní kan, mo ní iye kan wá nílùú Mọ̀dákẹ́kẹ́ ojú mẹ́ta lọ. Ṣé mo parọ́ ni? Ṣé mo parọ́? Iye kan wá nílùú Mọ̀dákẹ́kẹ́ kò ju mélòó lọ? Kò ju mẹ́ta lọ. Ẹ mọ̀ ká o. Mọ̀dákẹ́kẹ́ àkọ́kọ́, Àkọ̀ráyè, ó ṣe méjì, àbí? Ògún tẹ̀lúdó. Ẹ pàtẹ́wọ́ fún mi. Iye kan wá nílùú Mọ̀dákẹ́kẹ́ ojú mẹ́ta lọ. Ẹ dákun, ẹ jẹ́ ká ọ̀nà orin ìlú Mọ̀dákẹ́kẹ́. Ta ló mọ̀? Ta ló mọ̀ orin anthem?